Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé kábí wẹ̀yìn àbí kábí rírá? Káyé wáyé bóyá àṣà àbádékúnlé. Kàmá tí òbí tó bí wàṣà bá tó bá kú. Ṣàìní ṣàpàwọ̀ tàbá kú tán. Ìwà tàbá wò láyé òun láyé màá kà. Bàbá kú tán. Ẹyọ́ mọ̀ òkú ẹgbẹ́ ìsáyẹ́sà fún ọ. Ẹ̀bá bẹ̀rẹ̀ ìyẹ̀sán torí ọlọ́run ọba. Màmá kú, màmá kú, ìyá ní jẹ́bẹ̀. Ìyá tí màmá bá wù lójú ayé lọ́mọ gbẹ̀sán tí màmá bá lọ́tọ́. Abẹ́rẹ́ ìgbọ̀nmọ̀ kan ní àdúgbò. Ó lè bàdá ní ìsìlẹ̀ gbàrà lé tẹ̀lágbàlagbà màlókìkí gbá ìyá kan bẹ̀rẹ̀ kú léyè mi. Ẹni máa ní bẹ́ẹ̀ láti òye sàràfà mi àdìgún. Olè o, olè màmá lélẹ̀, olè o, olè màmá lélẹ̀. Ikú ẹ̀ kú ẹ̀ o, àwọn ọmọ ẹ̀dá àdàmọ̀. Òun mi rántí ọjọ́ sí. Nǹkan sọ fún mi nìyẹn. Olè o, olè màmá lélẹ̀, olè o, olè màmá lélẹ̀. Ẹ̀sán jẹ́jẹ́. Ẹlẹ́wọ̀n ibi ìrọ̀jà mọ̀. Ọlọ́pàá ilé ọ̀yẹ́ ọjà ni. Ẹ̀ẹ́dì ọjọ́ màrún màsùn láyé bá ò ní ìdìbò. Ẹ̀gbọ́n mọ̀sílẹ̀ yóò ẹjẹ́ ká tẹ̀lé ìṣídìí ọ̀rọ̀ ní wá sí ìta màá ṣe fún mi. Àbílẹ̀ mi kú sáré bàbá mi. Ìjọba jẹ́ kí n jẹ́ mo rí ẹgbẹ́ ní bàbá mi. Òṣèlú mi táyé bàbá mi. Orí màmá lọ́dún báyìí náà màdá ń sájẹ́ ẹ̀rọ màmá sáà máa sáyé ń jẹ́. Ẹgbẹ́ náà. Olówó ló jẹ́ sàrà máa gbé ìsáyé jẹ́jẹ́. Orí jẹ́ tó bá kú, táà ní ìgbàgbọ́ òun gbogbo ẹ̀mí mi kò tó. Torí Ọlọ́run lọ̀gá wa. Lẹ́yìn Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ló bá Ọlọ́run lọ̀gá wa. Ọba ṣùṣù wẹ́rẹ́rẹ́. Tí ń bá wọn ti kú o, ọdún kalẹ̀. Òun ká ẹ̀dá bó ti lù ú ọ̀yẹ bàbá mi yà mí yẹ mí. Bàbá mi yẹ mí sára àbá àbí yẹ mí o. Ọdún yẹn mímọ́ ò bá tóbi ọmọ tó. Àbí yẹ mí ọmọ ọlọ́gá. À bàbá mi yà yẹ mí. Bàbá mi là mí yẹ mí o. Bàbá mi là mí yẹ mí. Wọ́n tún ní wàá ṣáà ìdíbọ́lá. Gbogbo nǹkan tó ń gbélé máa ń fún mi. Àbí yẹ mí bàbá mi. Bàbá mi là mí yẹ mí. Àmì ẹbí ọ̀rọ̀ tí ẹ kú Olúwa. Ọ̀rọ̀ tí ẹ ṣe Olúwa Olúwa yìí. Wọ́n máa ń yẹ àmì ẹbí bàbá mi bàbá kàlá yìí. Lọ́lọ́bọ̀ kò lè náwó tó ẹ láyé bí ìwọ.
Láti bóyá dàgbà bàbá mi yà yẹ mi. Ẹgbẹ́ Madam Ṣadé lẹ́yìn. Ó sì rántí àwọn tó bí lọ́mọ o, ó sì rántí wọn sí dáadáa. Ìwọ náà wàá rí dáadáa. Ó lọ òdìgbò ọ̀rọ̀ ìlọ́kùn. Ọmọ tí pé ọ̀rọ̀ ìlọ́kùn. Ó lọ ó wà ní ojú àlá. Káàdé ìlà àbádé ìlú náà. Ọmọ mùsùlùmí àìdí ayélujára ẹbí ń balẹ̀ ní ibẹ̀ yẹn. Bàbá mùsùlùmí ìyá ayélujára bàbá àbẹ̀bí ẹ̀ ojú pétélé tí náà ní ìgbà jẹ́ o. Ẹ wo àdìgún sára fàrẹ́. Ìjọba náà ìṣe wọ́n kó bá àti àjíbọ́lá tí èyí lọ́ọ́ sílẹ̀ láìláì. Wọ́n sọ wọ́n dùn lọ́wọ́ ní o. Èyí yóò rẹ̀ lọ. Ṣẹ́kù ìjà owó ní bẹ̀rẹ̀ ní o. Lẹ́yìn tó owó èyí tó rẹ̀ lọ́wọ́. Ọ̀gá ẹni onílé ìgbàgbọ́ wà ránṣẹ́. Alájà sáńsán máa náà ní sáńsán yẹn alájà. Sáńsán náà kí ẹ màmá wa. Alájà sáńsán bẹ́ẹ̀ àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Bàbá bá sílẹ̀ ọ̀rọ̀ ọ̀pọ̀ àyíṣà ọ̀pọ̀ ọmọ òṣùwọ̀n mọ̀ ya. Ìgbà bẹ́ẹ̀ ọdún oníwẹ̀kùn ni. Káàbíyèsí tí wọ́n ní o. Ẹ̀rọ ìgbà ní o. Ọmọ sílẹ̀ náà. Ọdún àpá tí mo gbà fọ́nà ilé mo gbà gbogbo gbogbo mú wa ìgbésẹ̀ lọ́mọdé àìkúyèrè dáadáa láwọn ìlú wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.